Ìpínlẹ̀ wa ní Ọ̀ṣun. A kí gbogbo ọmọ Yorùbá, a kí gbogbo ọmọ ìran aládé pátápátá. Kí nìdí ni wípé láì ìkú láì ṣọ̀fọ̀, a kíra wa kú àtẹ̀mọ́ra o. Tá a bá wo orílẹ̀-èdè tí a wà yìí, eku ò ké bí eku mọ́, ọmọ èèyàn ò fọhùn bí ọmọ èèyàn mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ mọ́. Kí wá ló dé ọmọ Yorùbá? Àwa la ní aṣọ, ọmọ Yorùbá wọ àkísà. Kí ló dé? Ọmọ ẹlẹ́ran ló ń jẹ egungun. Kí wá ló dé? Ọmọ Yorùbá a ní ilé, à ń sùn ta. Àsìkò ti tó, àsìkò ti tó báyìí, àsìkò ti tó báyìí. Kí nìdí ni wípé tí a bá wo orílẹ̀-èdè tí a wà yìí, ó ní iye èèyàn tí wọ́n ṣe ìgbéyàwó tipátipá. 1940 amalgamation of Nigeria has expired. 1940 amalgamation, ìgbéyàwó tipátipá has expired. Kíran kan, kíran Fúlàní kó máa pa Yorùbá, a fẹ́ mọ́. Kò sáàyè fún Fúlàní láti máa pa ọmọ Yorùbá ilẹ̀ Yorùbá mọ́. Ọmọ aládé ni wá, ọmọ olóyè ni wá, àwa la nílùú wa. Àwọn ọdẹ wa wọn lè wọgbó, àwọn tí wọ́n dáko wọn lè lọ dáko mọ́. Wọ́n fi màlúù jẹ oko wa. Ẹ jẹ́ ká wo bí ìlú ṣe rí. Gbogbo ọrọ̀ ajé ó rọ̀ ti dorí kodò mọ́ wa lọ́wọ́. Ìyí tó yẹ kí gbogbo ìlú máa jẹ, àwọn kan náà ń dá a jẹ. Ọmọ mẹ̀kúnnù wọn jẹ́ ká rí mú mí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbé wa, ni wọ́n ń pa wá. Kí ló dé lórí ilẹ̀ wa? Wọ́n ti wá sọ wá di àtìpó lórí ilẹ̀ wa. Ẹ wo ọba tí wọ́n gbé ní ilẹ̀ Kogi. Ọba yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ filẹ̀ ní ọba aládé lẹ́yìn ìgbà tó gba ₦50 million. Ọmọ Yorùbá, ẹ dìde. Ṣé bá ṣe máa bá a lọ ní orílẹ̀-èdè Yorùbá ló jọ wá lógún. Ìpànìyàn nílẹ̀ Yorùbá gbọ́dọ̀ dúró. Ìpànìyàn nílẹ̀ Yorùbá ó gbọ́dọ̀ dúró. Kọ́ máa gbé àwọn tó ń dáko fún wa, àwọn àgbẹ̀ wa, kọ́ máa pa wọ́n, ó gbọ́dọ̀ dúró. Àsìkò náà rèé, ọmọ Yorùbá, jí má sùn. Ẹ jẹ́ ká dìde ká jà fún ẹ̀tọ́ wa. Ẹ jẹ́ ká dìde. Tí a bá wo ètò ẹ̀kọ́, ẹ̀kọ́ ti forí sọ́pọ̀ o. Wọn ò fẹ́ kí ọmọ tálíkà kankan kó kàwé mọ́. Ẹ tó bá ní ọmọ ní school secondary ni o, ká máa sọ pé ní primary àbí higher institution, wọ́n ló mọ̀ iye tó ń san. Ṣé bó ṣe rí inú tẹ́lẹ̀ yìí, bàbá wa? Kò rí bẹ́ẹ̀. Tí a bá gba orílẹ̀-èdè tiwa tó jẹ́ Yorùbá nation, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni ó wà. Aláboyún tó bá ti lóyún báyìí, ìwòsàn ọ̀fẹ́ ni. Ẹni tí ó bá tó bá ní àìlera, ọ̀fẹ́ ni yóò máa bá dé. Ká mọ̀ wá sọ pé ní àwọn àgùnbánirọ̀ wa, ẹ wo millions of àwọn àgùnbánirọ̀ graduate tí Nàìjíríà produce lọ́dọọdún. Iṣẹ́ mélòó ló wà tẹ̀yìn èèyàn mi o?
Kò yé mi o.
Ẹ wá ní yahoo yahoo pọ́ǹta, ẹni wọ́n gé orí èèyàn wọ́n fi sowó. Sẹ́ẹ̀bì àwọn ọ̀dọ́ ni?
Rárá.
Ẹbí ọ̀dọ́ kọ́ o. Ní tí àwọn orílẹ̀-èdè wa, àwọn olórí wa tí wọ́n sọ wá dà ní o. Báyìí a fẹ́ mọ́. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́, orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Ìpínlẹ̀ Ọ̀ṣun la wà lórí.